Nípèníjà bọ́dẹ̀ dìde. Kí tiẹ̀ lẹ ló ṣe yín náà? Kí ló ṣe yín? Ẹ wọ́n da acid sí yín lára. Ẹ jókòó. Wọ́n da acid sí bàbá yìí lára, acid. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo rí wọn. Ẹ wọ́n bọ̀dá yìí, wọ́n ní iná ló gé àwọn lọ́wọ́. Èdè bọ̀dá yìí, wọ́n ní iná ló gé àwọn lọ́wọ́. Ẹ̀nà apá yìí dáadáa. Wọ́n ní iná ló ṣé tó tún àfẹ́ ti bí iná ni ló ṣe yín bí? Ẹ jókòó. Wọ́n ní iná gé àwọn lọ́wọ́. Ẹwẹ́ bá ń wá pan mi kíní ti yọ. No, ẹ má wọrí, ẹ má wọrí. So àwọn arúgbó wa rèé ń bí báyìí, wọ́n bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ náà. Ẹ má gbàgbé, mò ń bọ̀, mò ń bọ̀. Ní last week Wednesday, a kó àwọn márùn-ún wá. So a rí Facebook lọ́jọ́ yẹn, níta rí lò kò jẹ́ kí níta lò kò jẹ́ kí a rí ìrànlọ́wọ́ fún wọn. Mo wá ní àwa fi mẹ́fà kún wọn ní Sunday, pé tá a bá gbé wọn wá báyìí bó ṣe wà yìí, pé tá a bá gbé wọn wá, bá gbé wọn báyìí, pé tá a bá gbé wọn wá, ẹ padà straight lọ bẹ́ẹ̀, pé tá a bá gbé wọn wá báyìí, ẹ má bọ̀ pàápàá pàápàá, pé tá a bá gbé wọn wá, tá a bá gbé wọn wá láì báyìí, pé tá a bá gbé wọn wá láì báyìí, bí ó bó jẹ́ pé nípa ìrànlọ́wọ́ Kristi, bí òjú tètè tí wọ́n fi lè bẹ̀rẹ̀ iṣẹ́ lọ, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ máa ń tó ńgbà tá a bá parí service, kò sí táwọn ó jẹ, kò sí dá, kò síyàwó. Ẹ ti ẹ̀já gbọ́ lẹ́nu arúgbó mi méjì. Màmá, àwọn ọmọ yín ń kọ́? Àwọn ọmọ, kí ló ṣe yín? Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, kí ló ṣe yín?
Ẹ jèrè o, ọdún kẹsàn-án tí wọ́n ti ta ń lọ́fà ni o.
Sọ́lé pápá nìyẹn torí ariwo ẹ̀.
Wọ́n ta ń lọ́fà ní lọ́wọ́, ọdún kẹsàn-án ní ilé ṣiṣẹ́ kankan o.
Kí lẹ ló ṣe yín, màmá?
Wọ́n ta ń lọ́fà ni, wọ́n ta ń lọ́fà lọ́wọ́ yìí ni ní ilé fi ṣiṣẹ́ ọdún kẹsàn-án ní o.
Ẹ lè fi ṣiṣẹ́?
Ní ilé fi ṣiṣẹ́ àwọn.
Báwo lẹ ṣe wá ń jẹun láti bí ọjọ́ yìí? Ibo lẹ wà? Ibo lẹ ń gbé?
Ara tí ilé fún mi tí wọ́n ń gbé ni mo tí ì kọ́lé.
Ibo lẹ ń gbé? Ẹ sọ pé.
Mo ti lágbàlá mò ń gbé.
Àgbàlá àti bo?
Àgbàlá Gabriel mò ń
Ibẹ̀ lẹ ń gbé. Báwo lẹ ṣe wá ń jẹun? Báwo lẹ ṣe ń mu?
Jíjẹ mímu mi, mò ń jẹun lágbàlá Gébú.
Ẹ ń jẹun lágbàlá Gébú?
Mo ń jẹun lágbàlá Gébú, àwọn máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ pẹ̀lẹ́, kí lè kí wá lẹ nílò?
Kí wọ́n ràn mí lọ́wọ́ ni.
Ẹ jókòó.
Ìrànlọ́wọ́ ni mo lè sọ̀wọ́n ní ilé kankan.
Màmá, pàápàá dìde.
Mò ń sùn káàkiri.
Lórí àwọn ọmọ rán ọmọ ń sùkú àti rówó tajà ni mo fẹ́ kí n rówó mọ́ tajà.
Ẹ máa sọ̀rọ̀ sókè o.
Kí n rówó tajà ni ìrànlọ́wọ́ tí mo fi máa rówó tajà.
Ó yá, màmá, ẹ dìde. Yes, màmá.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ o. Àtijọ́ àti mú dogun, èmi náà mo fẹ́ máa tajà o, kí n máa rówó ṣiṣẹ́, kí n máa tajà wẹ́rẹ́wẹ́rẹ́. Oúnjẹ ẹlẹ́dẹ̀ ni mò ń sá. Tí n bá rí lẹ̀ gbà lọ́dọ̀ àwọn alákọ̀wé tí wọ́n máa ń pè mí, wọ́n lọ sá oúnjẹ ẹlẹ́dẹ̀. Òjò sì ti dé, n ò róúnjẹ ń sá mọ́ o. Kò sí nǹkan kan. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ọlọ́run ó wà pẹ̀lú yín, ẹ̀ ní jábọ́ o.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run ó tì yín lẹ́yìn o.
Ọlọ́run wà pẹ̀lú yẹn, ràn mí lọ́wọ́ o.
Àmín. Amen.
Mi ò ríbi tí màá sọ ẹgbẹ́ gànà mo kẹ́rù mi sí. Ẹ ṣàánú fún mi, kò sówó tí màá fi jẹun, mi ò rówó tí màá fi ṣòwò. Wọn ẹ̀ ní gbọ́ ọmọ bọ̀ ẹ̀ ní ṣàìsàn.
Àmín lórúkọ Jésù. Màmá, yìí ń kọ́, kí ló ṣe yín, màmá? Mo ń bọ̀ kí màmá tó sọ̀rọ̀. Ókè, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, màmá.
N tó ṣe mí lórí ọ̀rọ̀ ọmọ, ọmọ méje ni mo bí.
Ẹ fèsì wájú.
Ọmọ méje ni mo bí tí méjèèje kú.
Ọmọ méje lẹ ṣe kí ni?
Ọmọ méje ni mo bí tí méjèèje kú.
Méje lẹ bí?
Tí méjèèje kú, ọdún kejì ní iléyà kejì.
Méjèèje kú.
N tó ń bímọ.
Ẹni sùúrù. Ọmọ méje lẹ bí, méjèèje ló kú.
Ìmíì tí mo wá bí síbòmíì.
Ẹ wá bímọ míì síbòmíì.
Méjì síbòmíì.
Ẹ bí méjì síbòmíì.
Ìkan Ìkan láàánú, ìkan ò láàánú nù wọn.
Kí wá ló ṣe é? Ìkan láàánú, ìkan ò láàánú. Ọlọ́run fi àánú sí kejì lójú.
Láàánú wọn.
Ẹ pẹ̀lẹ́, ẹ ní ṣòfò ọmọ mọ́.
Kẹ́ ẹ wá ràn mí lọ́wọ́ Kẹ́ ẹ wá ràn mí lọ́wọ́ kí n ríṣẹ́ tí ọmọ ọ̀dọ́ ni mò ń ṣe. Kẹ́ ẹ tó fún mi lówó kí n tó fi máa tògì. Ọmọ ọ̀dọ́ ni mò ń ṣe ń bi ẹlẹ́mu.
Ọmọ ọ̀dọ̀ lẹ́ ń ṣe mí ẹlẹ́mu tẹ́lẹ̀?
Níbi Ẹlẹ́mu, níbi ẹlẹ́mu tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì bí. Kẹ́ ẹ tó mọ̀ ràn mí lọ́wọ́, kẹ́ ẹ tó fún mi lówó kí n máa fi tògì.
Ok, màmá, kí wá lẹ nílò?
Mo ní rìn ìlọ ìrànlọ́wọ́, mo fẹ́ máa tajà, mo fẹ́ máa ta nǹkan àtẹ.
Ó yá, bàbá. Ó yá, bàbá.
Lóríṣiríṣi.
Pápá bàbá.
Ẹ mo lè ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà.
Àmín.
Ẹ̀yin náà ní jábọ́ lágbára Ọlọ́run. Ògo yín ó ní wọ mi o. Ohun tí mo nílò ni pé mo ní òṣìṣẹ́ ìjọba ni mí lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ rìtáyà. Mi ò kò sí oúnjẹ kankan kí mo mi jẹ. Ìyẹn dádì wa náà máa ń tọ́jú mi. Àwọn gan nínú wọn, wọ́n mú ìkàntìrà nínú àwọn ọmọ mi kí wọ́n mìíràn ní lọ́wọ́. Àwọn lọ́lọ́ tọ́ àwọn ọmọ náà ní skul, kí wọ́n mìíràn wọn lílẹ̀, kí wọ́n bá mìíràn ọmọ nílùú léèwé. Àwọn ló ṣe gbogbo nǹkan fún un. Ṣùgbọ́n mo wá bẹ́ẹ̀, mo wá rọ̀ wípé kẹ́ ṣàánú fún mi, wípé kémi náà lè máa rú nǹkan kan bí ọjà, kémi náà lè máa ta.
Iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́lẹ̀? Ọmọ mélòó lẹ bí?
Ọmọ mẹ́fà ni mo bí.
Mẹ́fà.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Ọmọ mẹ́fà ni mo. Iṣẹ́ ìjọba ni mò ń ṣe tẹ́lẹ̀ rí.
Ẹ̀hẹ́n, kí wàá ló ṣẹlẹ̀ pẹ̀lú iṣẹ́ yẹn?
Mo ti Mo ti rìtáyà kó lẹ́nu ibi iṣẹ́. Mi ò dé tí ì gbowó kankan láti ìgbà mo ti rìtáyà láti February tó di láti February.
Irú iṣẹ́ wo lẹ ń ṣe lẹ́nu iṣẹ́ ìjọba yẹn?
Mò ń san oko ni.
Lẹ́nu iṣẹ́ ìjọba, iṣẹ́ wo lẹ ń ṣe ń bẹ̀?
Mò ń sanko. Mò Bẹ́ẹ̀ ni, oko.
Ẹ̀ ń sanko nínú iṣẹ́ ìjọba? Iṣẹ́ ìjọba tẹ́lẹ̀ ń ṣe tẹ́lẹ̀, sóun lóko sísán?
Bẹ́ẹ̀ ni, oko ni mo máa ń ṣe nínú ọgbà níbẹ̀.
Ṣé oko sísán wá ní iṣẹ́ ìjọba? Ẹ ṣé oko sísán ní iṣẹ́ ìjọba?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ok, nínú nínú kọ́mpáàdì ibẹ̀.
Kọ́mpáàdì Ibẹ̀ mò ń sán.
Ẹ̀ ń sanko.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ mò ń sán. Òun náà gbà mí fún gádínà náà gbà mí fún níbi ibẹ̀.
Ok, gardener.
Bẹ́ẹ̀.
Ok.
Gádínà náà gbà mí fún.
Bàtà wọn rí pé ẹ ti dàgbà.
Ọjọ́ orí ló gbé mi, kì í ṣe pé ọjọ́ mi gangan tí pé, ṣùgbọ́n ọjọ́ orí òun ló gbé mi kúrò náà fi rìtáyà mi kò ní níbi iṣẹ́.
Pé ẹ lè máa sanko yẹn mọ́.
Bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ bàbá, kí wàá lẹ nílò báyìí?
Mo nílò pé ká mo bá mo nílò pé kí mo bá rí ìrànlọ́wọ́ láti fi máa tajà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo fẹ́ máa tajà.
Ẹ fẹ́ máa tajà?
Bẹ́ẹ̀.
Ọkùnrin níyìn sẹ́yìn ó tún máa tajà ni?
Ah, dájú, mo lè ta o.
Irú ọjà wo lẹ́ẹ̀mọ́ tàbí ẹ ti wà yìí?
Bí mo bá rí owó, ohun gbogbo wà ara abẹ́rẹ́ bẹ́ẹ̀ lọ lè pé kò sí iṣẹ́ mi lè bá yẹn ṣe, ó lè lọ́kàn lè yẹn lè jà.
Ó dà màmá, ó yá, ìyá ń gidi rèé. Màmá, bó o ní ilẹ̀ kí ni?
Ẹyin tí mo fẹ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́, kò sí nǹkan kan. Iṣẹ́ tí mò ń ṣe, ẹ̀yìn ẹ̀kọ́ tí mò ń tà kò ṣàgbára fún mi mọ́. Iṣẹ́ ẹ̀yìn sísí tí wọ́n bá kọyìn, mò ń lọ lè bá wọn sa ẹ̀yìn. Ńgbò òjò sẹ́yìn sì ti lọ, kò sí nǹkan kan fún mi mọ́. Tí wọ́n bá fún ni ní ààyè náà ni olúwa rẹ̀ ń jẹ. Àwọn ọmọ mi.
Nǹkan bá fún yín níbo?
Tí wọ́n bá fún ni ní àgbàlá yìí ni mò ń jẹ. Ẹni mò ń jẹ kò ṣàgbára fún mi mọ́. Tó ti yé yín, ẹ ṣàánú mi o. Ọlọ́run ó lọ gbé mi ga o. Ẹ ní jábọ́ o.
Iṣẹ́ wo la fẹ́ máa ṣe báyìí, màmá?
Ẹ ní ráre o.
Iṣẹ́ wo la fẹ́ máa ṣe?
Iṣẹ́ tí mo fẹ́ ṣe, mo fẹ́ máa ta ọjà.
Irú ọjà wo?
Mo fẹ́ máa ta ráìsì àtẹ̀wà.
Ó yá, ó yá, jókòó.
Mo fẹ́ máa
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí a ti gbé wá tí ẹ ti ràn lọ́wọ́. Lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn arúgbó mélòó ni wọ́n tó ti gba ìrànlọ́wọ́ náà? Mélòó ni wọ́n ná? Ṣé about 15 kọ́ ni tí wọ́n ti gba ìrànlọ́wọ́? La fi wá kó àwọn tó wà ń bí pọ̀ pé bí òtẹ̀ torí tá a bá padà, tá a bá kówó jọ fún wọn, 150,000 each la máa ń fún wọn kó fi lọ ṣiṣẹ́. Arúgbó mi gò nílò tó yẹn. Bí ìrànlọ́wọ́ bá ṣe wá òní with 50,000 gan, arúgbó mi á pàtẹ nǹkan síta aládẹ̀ máa ta. Àwọn mọ̀mọ́ yìí ti dàgbà, wọn ò nílò pé nǹkan kan tó lọ fà nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ìtọ́lọ́run bá ṣe fún wa lénìí láti fi ṣàánú wọn. Mo gbàdúrà gbogbo ọkàn tó wò wá, ẹ máa rí àánú gbà, ẹ máa rí ìrànlọ́wọ́ lọ. Mọ̀mọ́ pàápàá, ẹ dìde.
Láti ọdún 5, ọdún yìí ló pé ọdún 5 àti oṣù 6 tọmọ ti lé ń bóde ńlé, n ò rówó ilé san.
Talẹ́ ló lè yín bòde?
Ọmọ mi ni.
Ọmọ yín?
Ó sun fóònù méjì ná.
Ẹ kọjú síwájú, kílẹ̀ talẹ́ ló lè yín lé?
Ọmọ mi ni.
Ọmọ yín lé yín jáde lé?
Àkọ́bí mi. Ẹ ń gbà tó Sátánì ń
Iwájú ni. Ó lé ọmọ yín lé yín jáde ńlé?
Ó lé mi jáde ní, ó kó fóònù bẹ́ẹ̀dì mi méjì ló sún ná. Aráàlú èbó fún mi nǹkan, èmi náà rà kan fúnra mi. Ilẹ̀ ẹlẹ́mu èso látọdún 5 tí mo ti wà lẹ́gbẹ́dá tí mo ti bóde ńlé, n ò sì rówó tajà.
Kí ló dé tọmọ yín fi lé yín jáde ńlé, màmá?
Àní ṣèjàngbọ̀n.
Ó ń ṣèjẹ̀gbọ̀n.
Bí a sì gbàdúrà dé lọ́lọ́run bá ní ṣẹ̀ṣẹ̀ ń bá Mo nílò kí n rówó ṣiṣẹ́ ni o.
Kí wàá lẹ nílò báyìí, màmá?
N ò rówó ilé san, onílé fẹ́ lé ń bóde o.
Ó ń lé fẹ́ lé yín bóde, èló lówó lé yín?
12,000 ni lọ́dún.
12,000 lọ́dún, 12,000 lọ́dún. Ṣé ọdún mélòó lẹ jẹ́ lẹ̀ báyìí?
Oṣù 6 náà mo tí ì jẹ.
Oṣù 6 lẹ jẹ, 6,000 nìyẹn. Iye mélòó lára àyùn? 6,000 á fún yín nìyẹn. Ṣé lẹ́yìn owó ilé sóti tán?
Kò sóúnjẹ.
Kò sóúnjẹ.
Kò ṣiṣẹ́.
Ṣé ẹ fẹ́ jẹun àbẹ fẹ́ ta, ẹ fẹ́ ta ọjà?
Kò ṣiṣẹ́, mo fẹ́ tajà, mo fẹ́ ra àgbàdo gan, òrówó rà.
Ó dáa màmá, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́. Ó yá màmá, pápápá. Ẹ sọ̀rọ̀ sókè mà.
Bí mo ṣe wà yìí, Bí mo ṣe wà yìí, kò sọ́mọ, ọmọ méjì náà mo bí, méjèèjì sì ti kú.
Ẹ kílẹ̀ pé, kílẹ̀ pé?
Ọmọ méjì náà mo bí, méjèèjì sì ti kú.
Ọmọ méjì lẹ bí?
Ọkùnrin kan, obìnrin kan.
Méjèèjì dẹ̀ ṣe kí ni mà?
Méjèèjì ti kú.
Méjèèjì ti kú, ẹ̀mí àwọn wòlíì.
Ọmọ tí ń Kò sí ọmọ tí ń ràn mí lọ́wọ́, ọmọ yín ní Àmínà.
So bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sọ́mọ kankan? Ẹ kó sọ́ni mọ̀ ẹ.
Àmínà.
Ta ni jẹ́ Àmínà?
Àmínà tí ń wá.
Ẹ.
Ònù ń bẹ̀ wọ́n. Àmínà.
Ta ló bí Àmínà yẹn?
Bọ̀dá mi ló bì. Èmi mo wò ó. Oníràn mi
Kí wá kí ló sàmínà yẹn?
Ẹ́?
Gbogbo abiyamọ ẹ̀ ní sunkún lórí ọmọ.
Òní ràn mí lọ́wọ́ tí ń tọ́jú mi.
Màmá ní ọmọ méjì làwọn bí, pé méjèèjì.
Owó tí mo jẹ nínú ilé tí mo wà ní ìsìn, owó ọdún 4 ni.
Olúwa. Ẹ́?
Owó ilé tí mo jẹ, owó ọdún 4 ni mo jẹ. Ọmọ náà ní fún mi lóúnjẹ.
Ọmọ ta ló lọmọ yẹn? Ta ló ní àmì náà yẹn?
Bọ̀dá mi ni, àkọ́bí màmá mi ló ní. Ọ wá lọ, ọ ìwé àwọn olè dá lọ́nà, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n gba sẹ́ẹ̀tì lọ́wọ́ rẹ̀, kò ní nǹkan kan mọ́, kò rú nǹkan kan fún mi mọ́, n ò rówó lé.
Abẹ́ ẹ túbọ̀ tí màmá yìí sọ.
N ọ̀rọ̀ játa.
Ẹgbọ́n tí màmá yìí sọ.
N ọ̀rọ̀ já kankan.
Màmá ní ẹ má tẹ̀ tó jẹ́ ń tún sọ mọ́, ẹ má jẹ́ ń tún sọ mọ́. Fáyìn tẹ̀ ẹ̀sẹ̀ ń wọlé, màmá ní àwọn bí ọmọ méjì. Ọmọ méjì. Wọ́n ní méjèèjì.
Ó ti méjèèjì ti kú.
Ògo ni fún Kristi. Màmá, ẹ pẹ̀lẹ́. Kí wàá lè fẹ́ ṣe, màmá?
Àánú ni kẹ́ mo ní kẹ́ ṣe mí láàánú ni.
Lórí ẹ sọ̀rọ̀ sókè, màmá.
Lórí bí mo ṣe wà. Lórí bí mo ṣe wà, n ò rówó ilé san, mo jẹ owó ilé bí mo sì fẹ́ kó kú òkú sówó tí n ó fi san. Owó ọdún 4 lówó ilé tí mo jẹ, tí mo jà mú onílé.
Ẹ má bá mi wo comment yẹn o. Ẹ jókòó, màmá.
Owó ọdún 4 lówó ilé tí mo jẹ.
Èló lówó lé yín, màmá?
1,000 ni mò ń san.
Ṣe rí àwọn màmá yìí?
N ò sì lọ́mọ tí n ó kè sí pé kó wá fún mi ní nǹkan. N ọ̀rọ̀ játa mọ́, n ò rówó tajà mọ́.
Àwọn ẹ jókòó, màmá. Màmá, ẹ dìde pàápàá.
Ọlọ́run ó ràn yín lọ́wọ́, ọ̀rọ̀ wa ò ní sún yín o, Ọlọ́run mọ̀ gbé yín ga o, wọn ò ní gbòkú yín wálẹ̀. Ẹ̀jẹ̀ ràn mí lọ́wọ́ o. Ọlọ́mọ púpọ̀ ni mí, ọmọ ẹyọ kan ni mo ní, mo sì ní wàhálà ogun ilé ọkọ. Gbà tí ọmọ ẹyọ kan yẹn, gbà tí mo ní accident àti ẹsẹ̀, ọmọ yẹn náà ló tọ́jú, mo sì wà ní school gan, kò wá sí kankan fún mi mọ́ torí mo kọ́ àwọn nǹkan mi, mo tà wọ́n, mo ṣe jẹ gbèsè. Ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́ kí n fi ta ọjà mi.
Ẹ gbèsè ló.
Mo tiẹ̀ ti mo sì jẹ owó ilé.
Ó yá, màmá, pàápàá, pàápàá.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o, ojú ò ní tì yín o, ẹ ní wálẹ̀ láìláì, wọn ò ní fi ń tẹ́lẹ̀ ọkọ̀ o.
Lovers all over the world.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Lórí kíni?
Lórí ìrànlọ́wọ́ ni o.
Ẹ jókòó, màmá, ẹ jókòó, màmá. Ẹ̀yin kọ́, màmá? Ìṣẹ́jú kan pápápá.
Ẹ bá ń gun àdúrà ní mi fẹ́ fáwọn ọmọ tèmi, ogun ilé bàbá wọn.
Ẹ jókòó, màmá, ẹ jókòó, ẹ jókòó.
Àdúrà mo fẹ́, mo sì fẹ́ràn
Ẹ jókòó. Bọ̀dá, ẹ̀yin ni iná kílẹ̀, báwo ló ṣe jẹ́?
Iná high Iná high tension ni mo lọ ṣiṣẹ́ ní níbì kan ní Òṣòdì ni o.
Ẹ nà kíní sókè.
Ibẹ̀ níná ti gbé mi.
Iná high tension, ẹ lọ ṣiṣẹ́ iná high tension.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jókòó. So lovers all over the world, àánú bọ̀dá yìí náà dẹ̀ ṣe mí ṣe. Ah, ẹ má fi yẹn wá o. Ah, ẹ má gbé ẹ síbẹ̀ o. Ẹ̀yin rè tẹ́lẹ̀ àbí? Ẹ wọ bọ̀dá yìí tẹ́lẹ̀, bọ̀dá yìí rè o. Ẹ̀yin àtìyàwó yín àbí? Àtọmọ. Bọ̀dá yìí rè tẹ́lẹ̀, àwọn àtìyàwó wọn àtọmọ. Ẹ má wà fi kíní hàn, ẹ má sunkún, ó yẹ dìde. Wọ́n ní ẹnìkan ló da acid sáwọn lára. Talẹ ló? Ẹ má sì nǹkan kan láìfù láwà. Talẹ ló dà sí lára? Ẹ mẹ́ni yẹn. Ẹ jókòó, ẹ jókòó. Lovers all over the world, ìtọ́lọ́mbà ràn wá lọ́wọ́ láti kójọ fún wọn, a máa jẹ́ kí gbogbo wa mọ̀ láti lè pín láàrin wọn. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14. Àwọn arúgbó 12 la ní àtàwọn ọkùnrin méjì. Àwọn ọkùnrin méjì yẹn, wọn iṣẹ́ arúgbó, wọn nípèníjà nìkan, nípèníjà wọ́n ìkan, nípèníjà ásíìdì. A máa rí àánú gbà. Ẹ̀yin tí ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ gbéra ńlẹ̀, ẹ̀yin náà rí ìrànlọ́wọ́. Àwọn wọ̀nyí wọ́n ti ẹ̀ béèrè tó lọ títí nípa orí ọ̀fẹ́ Kristi. Gbogbo àwa tí a dẹ̀ ń ṣe, tí a tó tó lọ́kàn láti ṣe, Ọlọ́run yóò san fún wa. Ẹ́ 10,000 kan, ẹ máa ti share rí comment ní. God bless you. So ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò, Ọlọ́run kò ní ṣaláì mọ́ lò wá. Ẹ wò, òjò ń rọ̀, kẹ́lẹ́ bá mọ̀ pé ogun lé ẹlòmíì, ogun lé ẹlòmíì, ogun yẹn ṣẹ́ níbí lórúkọ Jésù. Aláṣẹ láìfù rọ̀lẹ́, òrùn tí ń ràn látàárọ̀ o. Ìtara ti fẹ́ ṣe láìfù, òjò dẹ̀ bẹ̀rẹ̀. Mo ní kíni òjò yìí, èní la máa ṣe kíní fáwọn mọ̀mọ́ ìkan ríran lọ́wọ́. Ohun tán bá rí, á gàdé ẹ̀jọ fún wọn, àgbájọ fẹ́ nìkan á pín ni láàrin gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ èmi là ń ṣe tá a gbé wá. Èyí tá a bá rí tó bá gbọ̀n lẹ̀ díẹ̀ nínú àwọn míì tá a bá gbé, à ń ṣe fọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń wá láì gbé wọn wá. Bẹ́ẹ̀ tá a fi gbá àwọn mọ̀mọ́ yìí wá ni pé bóyá wọ́n nílò rẹ̀, bóyá wa náà ti exhaust, àti pé gbogbo ẹ̀ náà tẹ́ ẹ̀ bá ṣe é díẹ̀, èyí ó tún bá wọn díẹ̀ náà wá. Gbogbo ẹ̀kọ́ là ń gbé wá sí live o. Ah, ká ní gbogbo ẹ̀ ni mò ń gbé wá, yóò ti sú èmi gan fúnra mi. We handle things privately. Àwọn nǹkan mi wà tá à ń handle. Ẹ jọ, ẹ̀yin tí ẹ̀ ń wò wá, yóò dà fún yẹn lóò sórí ètò lẹ́wà mà. Ten 10,000 naira. Mommy, God bless you. We love you. God bless you.
Ẹ ṣé o,
Hello.
Ẹnì ráre o.
ẹ ní ráyè o, ẹ ní ráyè o.
Ìdààmú ò ní jẹ́ tiyín o. Ọmọ yín àkàwà ńlá
10,000 naira. God bless you. God bless you. We love you. God bless you. Thank you.
Ẹ ṣé o, ẹ ṣé o.
10,000 naira. Ẹ ṣé o.
1.344 thousand.
Ayé ò ní dúbú yín, ẹ ṣé o.
Hello. Ó jẹ́ lò.
1.334 thousand.
1.3 344.
44,000.
A wà ní 6:57, six ó kù ìṣẹ́jú 3 tí aago 7 ó fi pé. Èlò lẹ́ẹ̀ ló pé?
1.344 thousand.
Láàrin ìsìn sí 7 o'clock, 1.5 máa pé. Ó kéré tó fi pé. Hello. Sórí ètò lẹ́wà. Yes sir. Yes sir. 20,000 àbí? God bless you ma. Yes ma. God bless you ma. We love you.
Ẹ ṣé o.
1.364 thousand.
1.364 thousand. A wà ní 6:58 p.m. Ó kù ìṣẹ́jú 2. One point ó dẹ̀ kélé tó fi 1.5.
Ó kù 136,000.
Ó kélò ẹ́?
136,000.
136,000. 25,000 ti wọlé ń bì báyìí.
Ẹ ṣé o, ẹ ṣé o.
1.389 thousand.
Ẹ jọ̀ọ́.
1.389.
Sórí ètò lẹ́wà. Èlò? Ẹ jẹ́ ká lọ wo receipt ẹ̀sà ń bọ̀. Ẹ já wò sà. God bless you. Ṣé bọ́dá yìí mú mi sí ni? Mo ń bọ̀. Ẹ wá mi ìgbàgbọ́ o. Ẹ wá wò. Ẹ mo rí 500. Ó ń rè bá ń gbé 500,000. Mo ń bọ̀. Ẹnìkan ló ń send 500,000, but ohun tí mò ń gbọ́ yẹn, ohun ọ̀dọ́, ohun bọ̀ yìí ni mò ń gbọ́, so mi ìgbàgbọ́. Bọ̀dẹ́ má bínú o, mi ìfẹ́ pé ní tí ò wọlé ni o. Hello, mò ń bọ̀. Yes, jẹ́ sáré lọ wo, jẹ́ sáré lọ wo kí n lórí kí n mi. Hello ma.
20,000 now.
20,000. God bless you. Ẹ jẹ́ lọ wo ní app mi náà. Jẹ́ lọ wo ní app mi, jẹ́ wo 500 nínú app mi. Tí n bá ilé rí ń bẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ jẹ́ ń lọ wò ń bẹ̀, jẹ́ ń lọ wò ń bẹ̀. Ó jẹ́ lò.
1.4 million.
1.4 million.
Báwo ní báyìí ò fàdàmú ní báyìí.
Mo fẹ́ lọ 500 yẹn. Mo fẹ́ lọ 500 yẹn.
Ayé ò ní sẹ́yìn lórí o.
Mo fẹ́ lọ 500 yẹn. Èmi ò rí 500 yẹn kan o. Mi má jẹ́ ń pé tí ò wọlé o. Kò tí 500 yẹn kan bí o. Na irọ́ kò sí bí bóyá yóò wá wọlé o. Mi tí ì lè pè. Mi tí ì lè pè tó bá wọlé ẹ̀. I never see am o, my brother. I never see am o. If I don see am, I go. Ohun tí mò ń gbọ́ yẹn, òun bọ̀ yìí ni. Ṣé o mọ̀ mú mi sí é ni? Ó dídì ìránṣẹ́ Ọlọ́run. Ẹ́ hello. Ẹ kalẹ́ mọ́ mi wá. Ẹ já lọ. Jésù ṣiṣẹ́ mà. 20,000 naira.
Ẹ ṣé o.
Wálé o. Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o,
Ẹ máa rí ṣe o. Ẹ ní dààmú, ẹ ní ṣìṣe o.
Ebi ò ní pa yín o,
Ẹ ní ṣìṣe o. Ẹ ní tọrọ jẹ o. Ẹ ní tọrọ mu o. Ìgbà náà ò ní wọ sẹ́yìn o.
Iná ò ní tán lọ́wọ́ yín o.
Ẹ ṣé o, ẹ rà àánú gbà o.
Ẹ já mú bọ̀. Mo tún fẹ́ tún bóyá tún padà wọlé. Ah, tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé bọ́ọ̀ yẹn jẹ mí ládùúgbà ńlá. Mo fẹ́ wò bóyá 500 yẹn wọlé lóòótọ́. Mo ti ń check app mi lẹ́ẹ̀kejì o. Kò sí 500 ń bí o. Kò sí ń bí o. Àwọn ò rí 500 o. Wọ́n já máa lọ. Bẹ́ẹ̀ náà, ẹ ṣé mọ́mí, God bless you ma. God bless you ma, we love you.
Ẹ ní wọ wàhálà.
Yes ma, yes ma. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan alẹ́ ọjọ́ wo náà tá à ń ṣe láìfún bẹ́ẹ̀ alẹ́ ọjọ́ wo? Kí ló táwọn èèyàn máa ń ṣe báyìí gan-an alẹ́ ẹ̀jẹ̀rin àbí tá à ń ṣe láì bàbá sùn bèbè. Bàbá kan dẹ̀ pè ẹ, ó lóun láti Abẹ́òkúta, ó lóun fún bàbá Suebebe 500,000, ó lóun fàgbàlá Gabriel Church náà 500,000, àríkọ́bọ̀. Àwọn yẹn ṣe máa ń parọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ní ìdẹ̀nà ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lágbára láti donate, ẹ.
Ẹ̀yin máa donate tó ju bẹ́ẹ̀ lọ. Please, let's be careful. Ní tá à ń ṣe ń bí báyìí, ẹ wọ àwọn oríta kójọ ń bí. Kò dùn máwọn náà nípa jókòó pé wọ́n béèrè ìrànlọ́wọ́. Condition ipò tí wọ́n wà ló sún wọn dé tí wọ́n ń ṣe yìí. A máa rí àánú gbà. Ẹ jọ̀ọ́, ẹ má jà máa pè fún donation láti ṣeré. Ẹ jọ̀ọ́, mo fi Kristi bẹ̀ wá. Ẹni ẹ Ọlọ́run fún bàbá Súlè ṣe bí 500,000, Olùfọ̀kọ́lá Gabriel 5,000 kọ́bọ̀ dàárọ̀ yìí. Ẹni tó náà send kínní náà àti rí wẹ́ẹ́ tiẹ̀ náà, torí mo ti ń torí tó send sí mi, bóyá tòótọ́ ni àmọ́ bóyá wọ́n dẹ̀ copy ẹ̀ ni. So God bless you, we love you, thank you so much for èló ló jẹ́?
1.429 thousand, sir.
1.429. Yóò pé 15 kí n tó lọ. Yóò tẹ̀ ti wọlé gan. Jẹun wò bóyá máa pé, jẹun wò bóyá máa pé. Àwọn yẹn ti máa ṣe owó wọlé dáadáa.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Okay.
Ẹ̀yin náà rà ló gbà o, ẹ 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 rà ló gbà o.
God bless you, we love you. Ẹ ṣẹ̀dẹ̀ ń pe ẹ̀jẹ̀ ń gbé kàn bẹ́ẹ̀ yẹn, jẹ́ ń jẹ́ kó pé 15 ká máa lọ. Ó jẹ́ lò bẹ́ẹ̀ yẹn náà.
1.429 thousand, sir.
One point kí ni?
429, sir.
1.429.
Yes, sir.
10,000 kan ti wọlé ń bí báyìí.
1.439.
10,000 kan náà ń bí báyìí.
1.449, sir.
One point kí ni?
449 thousand.
1.449, 1.449. 5,000 ń bí báyìí.
1.5454, sir.
One point 1.454.
454.
Ó kèlò? Ó kù 46,000. Ó kù 46,000 tó fi kú 15. Ẹnìkan lọ́lọ́run máa lò, ẹnìkan lọ́lọ́run máa lò 46,000 àbí?
Yes, sir.
Ọlọ́run máa lo ẹnìkan. Ṣé ẹ̀sìn 150 mọ̀mọ́ yẹn mọ̀? 150 mọ̀mọ́ yẹn ọ̀tọ̀. Ó yá, ẹnìkan lọ́lọ́run máa lò tí ó fún ọ ní 46,000 tó máa fi pé lò ó.
500,000.
Tá a pé 15. God bless you. We love you. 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 God bless you. Ó yá, ta lọ́lọ́run máa lò tó máa fún wọn ní 46,000? 40 kíni?
6,000, sir.
46,000 tó máa pé lò ó.
1.5.
A pé 15. Èèyàn mélòó ló wà níbí? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13. 13 mọ̀ níwọ̀n. Yàtọ̀ sí màmá yẹn ni o. 13. Ibẹ̀ yẹn lẹ́tí sọ pé 13 ẹ̀yin jókòó, èmi ń ṣe nǹkan bí ẹ jókòó. Ó rẹ̀ yín gan àbí? Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ bá ń wómi tútù fún wọn.
Àwọn jókòó tí wọ́n ní.
Ó kèlò? Èló ló jẹ́?
46,000, sir.
10,000 kan ti wọlé.
Ó jẹ́ 1.464 thousand.
Kí ló pè bọ́dà ìmọ̀ká lónìí?
1.464 thousand, sir.
One point 5,000 kan ti wọlé.
464.
Ó jẹ́ lò ó.
Ẹ ṣé o.
Ó jẹ́ lò. Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn.
1.469 thousand.
20,000 kan ti wọlé, 20K.
1.489 thousand.
Ẹ́?
1.489 thousand.
1.489. Yóò wá kélo? 11,000. Àbẹ́rẹ́ ló kù.
Yes, sir.
Kẹ́yìn kírì náà tó báyìí, kẹ́ ẹ má lè fáwọn arúgbó yìí ní 11,000. Ah, ó ti jù bẹ́ẹ̀ lọ.
Ṣé o.
Ok, ẹni tó ti ṣe tiẹ̀ tẹ́lẹ̀ ni. ₦10,000. Hello.
1.499 thousand.
Yes ma, yes ma, yes ma. Àmín, àmín, àmín. Yes ma. Àmín, àmín ma.
Àwọn yóò ń ṣe mùsùlùmí o, àwọn ọ̀tá ìsìlámù ni wọ́n.
Bàbá, bàbá, ẹja fún gbogbo lẹ̀fọ́ lọ́hùn, ẹja fún gbogbo lẹ̀fọ́ lọ́hùn. Ògo ni fún Kristi. Yes sir. Ẹ ṣé sir. Thank you, daddy. Yes sir, yes sir. Ẹ má jà sọ̀rọ̀ sí anybody. Hello, ẹja máa lọ. Hello, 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 hello.
1.499 thousand.
1.499. Paul fún wọn 1,000 mọ́ làwọn. Ìwọ náà fún wọn 1,000.
1.5 million.
Ẹja 1.5. Ẹja máa lọ. God bless you. We love you. Gbogbo ẹni tó dá síṣẹ́ wọn, ẹ máa rí àánú gbà wọ́n, ẹ máa rí ọwọ́ Ọlọ́run. Ẹ 50,000 wàsó ó ti lé nìyẹn o.
Ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run lè ṣe ọwọ́. Ebi ò ní pa yín o. Ọ̀nà àdúgbò yín o.
Nípa yín o.
Wálẹ̀, ẹ̀ ní wálẹ̀, wọn ò ní gbé ipa, wọn ò ní gbé.
Thank you so much. We love you. My name is Gabriel Ademola Musan. Nọ́mbà tí ẹ ó máa pè àbí WhatsApp ní 07054900751. Account number òpè méjì 0199131544. GT Bank, Gabriel Ademola Musan. Ẹ má yẹ kan scam yín o. A kì í béèrè owó lọ́wọ́ ẹ̀ lórí Messenger. A nìkan nìkan kọ́ lọ sow any seed. Ètò tá à ń ṣe òjú báyìí lọ, Ọlọ́run dé bá wa fàánú tì í. Mi ń private, mi ì tí ẹ̀ ráyè message ọ̀hún. Bẹ́ẹ̀ nìkan bá ní mo message òun, ẹ wò ó. Wọn kà àwọn kálukú sáà ń jẹun lọ lórí life, wọn fẹ́fẹ́ Àgbàlá Gabriel jẹun. Wọn kálukú ń gbé tiẹ̀, ògo ni fún Jésù, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Wọ́n gbé ti Jésù náà, wọ́n pe Jésù lóríṣiríṣi orúkọ wọn, ní tí Jésù ṣe àti ní tí ò ṣe, wọ́n sọ nípa tiẹ̀, ògo ni fún Kristi. Gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run ni.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.